Ọbaṣá gba Sanwó-Olú lámọ̀ràn, ẹ dín ìyà àti ìṣẹ́ kù dípò pínpín gàárì àti ìrẹsì fáráàlú. Olórí àwọn aṣòfin ìpínlẹ̀ Èkó, Dókítà Mudashiru Ọbaṣà ti sọ pé ọ̀rọ̀ ìṣẹ́ àti òṣì tó ń báwọn aráàlú fínra lásìkò yìí kọjá ohun tíjọba lè fọwọ́ dẹ̀ngbẹ̀rẹ̀ mú. Ó ló ti kọjá pínpín oúnjẹ bíi ìrẹsì àti gàárì bíi èyí tí wọ́n há lásìkò tí wọ́n ń pín páliétíìfù lédè èbó. Ó ní ohun tí gómìnà Babájídé Sanwó-Olú gbọ́dọ̀ gbé àwọn ètò gúnmọ́ kalẹ̀ lé lórí ni láti mú kára tu àwọn èèyàn. Ọbaṣá sọ̀rọ̀ yìí lásìkò tó ń fèsì lórí àbá ètò ìṣúná owó tíjọba Èkó yóò ná lọ́dún 2024, èyí tí gómìnà ìpínlẹ̀ náà ṣàgbékalẹ̀ rẹ̀ síwájú àwọn aṣòfin ọ̀hún lọ́sàn-án ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2023 yìí. Lọ́jọ́ yìí ní Sanwó-Olú ṣàlàyé fáwọn aṣòfin àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olùgbọ́ rẹ̀ tí wọ́n kún inú gbọ̀ngàn àpérò àwọn aṣòfin náà èyí tó wà lálàùsá nílùú Ìkẹjà tẹ̀mútẹ̀mú pé ìjọba òun yóò ná owó tí iye rẹ̀ ju tírílíọ̀nù 1 náírà 1.224 trillion sórí àwọn iṣẹ́ àkànṣe, rírà àti bíbójútó dúkìá ìjọba, àwọn ìnáwó lẹ́ka iṣẹ́ ọba gbogbo, nígbà tí àwọn yóò tún ná owó tó ń lọ sí tírílíọ̀nù 1 náírà 1.02 trillion sórí àbójútó àwọn òṣìṣẹ́ àti ìgbáyégbádùn wọn. Àròpọ̀ owó tíjọba Èkó fẹ́ ná náà jẹ́ tírílíọ̀nù 2 náírà ó lé òjìlérúgba bílíọ̀nù àti mẹ́fà 2.246 trillion naira. Ọbaṣá ní ó ṣe pàtàkì gidi fún wa láti gbé ìgbésẹ̀ tó máa túbọ̀ mú kí àwọn àbá ètò ìṣúná yìí ṣàṣeyọrí, tí yóò túbọ̀ léṣẹ́ lùgbẹ́ láwùjọ, tí yóò sì mú kí ìpínlẹ̀ yìí gòkè àgbà sí i ní ti ìpèsè àwọn nǹkan amáyédẹrùn àti iṣẹ́. Ètò ìpèsè nǹkan amáratuni tí wọ́n ń pè ní páliétíìfù ti kúrò ní ti pínpín gàárì, ìrẹsì, ẹ̀wà àti owó pàápàá fáwọn èèyàn. A gbọ́dọ̀ ní ìlànà àti àfojúsùn tó máa jẹ́ káwọn èèyàn lè mọ ìsapá wa lára sí rere kó sì kẹ́sẹ járí. Fún àpẹẹrẹ, irú páliétíìfù tó máa jẹ́ káwọn èèyàn rí oògùn gbà lówó pọ́ọ́kú láwọn iléèwòsàn ìjọba, tí ètò sì wà fún mímú àdínkù bá owó gegere táwọn aláìsàn ń san kí wọ́n tó rí ìtọ́jú gbà. Bí èyí bá wáyé láwọn ọsibítù, bẹ́ẹ̀ ló yẹ kí ìpèsè àwọn nǹkan èèlò ìkẹ́kọ̀ọ́ wà láwọn iléèwé ìjọba gbogbo, káwọn àgbẹ̀ àti olókoòwò ọ̀gbìn sì lè kó oúnjẹ wọ̀lú láì san owó gọbọi lórí ètò ìrìnnà. Èyí ni páliétíìfù tó máa ṣe àwọn aráàlú lóore jù tíjọba gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí, gẹ́gẹ́ bó ṣe wí. Ọbaṣá dúpẹ́ lọ́wọ́ gómìnà àti ìyàwó rẹ̀, igbákejì gómìnà àti ìyàwó rẹ̀, àwọn orí adé gbogbo, àwọn lóókọ-lóókọ lẹ́nu iṣẹ́ ọba àti nílé ìgbìmọ̀ asòfin Èkó tí wọ́n pèsè síbi ètò kíka àbá ètò ìṣúná owó náà. Bẹ́ẹ̀ ló ṣèlérí páwọn aṣòfin kò ní fàkókò ṣòfò láti ṣàtúpalẹ̀ àwọn àbá yìí tí wọn yóò sì taari rẹ̀ sí gómìnà fún ìbuwọ́lù rẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.